Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ káalẹ́, ibikíbi tí gbogbo ọmọ Yorùbá bá wà. A ní ká tó kàn sí àwa lónìí tó ń jọjọ́ ajé ni. Àkọlé tòní ni Yorùbá Nation gbọ́dọ̀ mọ ibi tí à ń lọ. Ẹ jẹ́ kí a mọ ibi tá à ń lọ, kí nǹkan tá à ń lé yìí kò bá lè tó wa lọ́wọ́. A gbọ́dọ̀ fi ẹnu kò sóhun kan náà, ká mọ ibi tá à ń lọ, ká mọ nǹkan tá à ń ṣe, ká gbérùkù ti bàbá wa Bánjí Akíntóyè, bàbá wa Wálé Adéníran àti bàbá wa Olóyè Ìgbòho. Orúkọ táwọn èèyàn wọn fẹ́, àwọn èèyàn wọn fẹ́ gbọ́ mọ́ nìyẹn. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ sókè tó sọ̀rọ̀ báyìí, wọn ò porúkọ àwọn yẹn mọ́, especially orúkọ bàbá wa Sunday Ìgbòho, wọn ò fẹ́ gbọ́. Òun lọ́lọ́run fi ṣe ìran ẹ fẹ́ kọ̀. Olóyè, ẹ gbọ́dọ̀ jẹ́ṣẹ́ yìí, kò síbi tẹ́lẹ̀ sá lọ. Ọlọ́run fi ṣe ìran yín ni, ẹ dẹ̀ gbọ́dọ̀ jẹ. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ jọ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ gbẹ́tẹ̀ jáde báyìí. Gbogbo àwọn tó wà nínú gbé gbogbo ìrẹ̀wẹ̀sì ti bá wọn. Nítorí yẹn, kíákíá náà ti fa another option jáde táwọn tó ń ṣe fáwọn olóṣèlú yẹn, tó sọ pé kán máa fọwọ́ sí ìwé, kán máa sign petition. Wọn ò dẹ̀ wá mọ̀, bàbá wa ò mọ̀. Bàbá tètè gbà kíákíá. Báwa náà ṣe rí, àwọn náà sọ pé, "Ah, ọmọlẹ́yìn bàbá, ah, gbọ́dọ̀ bàbá bọ́ tó ṣe lélẹ́yìí kíá." Mo ti pe àwọn tó wà ń bẹ̀, wọ́n ti fún mi, mo ti gbọ́wọ́ lù ú bẹ́ẹ̀ tí màá gbà tí n pa ìbá lè ráyè gbà padà. Ọlọ́tẹ̀ ni wọ́n, ẹ má dá wọn lóhùn. Ìyẹn kọ́ la nídìí báyìí o. Security should be our priority. Ààbò, ààbò oúnjẹ, oúnjẹ wà nílùú. Physical security, ká lè rìn bó ṣe lọ lọ fatafata láàrin ilẹ̀ wa. Ẹ̀ ń sáyìn ìwé, wọ́n ń pààyàn káàkiri ní igbó yẹn, wọ́n ń dáná káàkiri. Ẹ̀ náà ń sáyìn ìwé. Ibo lẹ̀ ń gbé ìwé tẹ́ ẹ̀ ń sáyìn lọ? Ibo lẹ̀ ń gbé lọ? Lọ́dọ̀ Fúlàní tó wà ní deputy general secretary tó wà ní New York níbẹ̀, àbí? Kí ni wọ́n ṣe for the past 7 months tẹ́tí wà ní ìgbèkùn wọn, tó ń rọra àwọn mọ́lẹ̀ gẹ̀ẹ́ kọ́nà dè mọ́lẹ̀? Ẹ jẹ́ kí wọ́n wá báyìí, bóyá lè kutu, bóyá lè kutu báyìí nígbà tẹ́ free báyìí, àbóyá àwọn fúnra wọn ní kábàámọ̀. Ọlọ́run bá la fi bẹ̀ yín, ẹ má ṣe rẹ̀wẹ̀sì, ẹ má yẹ kí rẹ̀wẹ̀sì bá yín. Gbogbo nǹkan kan tá a bá ṣe, ẹ má yẹ kí rẹ̀wẹ̀sì bá yín rárá àtọ̀. Ẹ jọ, Ọlọ́run fi ṣe ìran yín ni. Bàbá Bánjí Akíntóyè, Ọlọ́run fi ṣe ìran yín ni. Bàbá Adéníran, Ọlọ́run fi ṣe ìran yín ni. Ẹ gbárùkù tí olóyè wa lẹ́yìn bá ṣe gbárùkù tí wọn. Ọlọ́run jẹ́ kójú tì yín, ojú òní tì wá. Ẹnikẹ́ni tó bá rẹ̀ pọ́n dẹ́ gbógun tí gbogbo Yorùbá ló ń gbógun dá, Ọlọ́run dẹ́ máa sọmọ ọmọdé máa tó fẹ́ lé ní. Ibi tá a dé báyìí, no going back, no going back. Bí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn tí gbogbo èmi ò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, mi ò ṣe kankan. Nǹkan tí mò ń ṣe, gbogbo àná ló lè ṣe. Ẹ jẹ́ ká flood ẹ YouTube. A lè dé, mi ò lè dé, a lè dé Facebook mọ́, Twitter a lè lò, Instagram mi ò lè lò, bẹ̀tẹ̀ eléyìí mo sanwó fún ni. Tó bá dẹ̀ ní kí n tún sanwó mi wá wá pé wọ́n fẹ́ increase kí ni màá san. Mo ní follower, mi ò ní follower bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá yà ti dẹ̀ máa bá pín ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, máa pín jáde. Tó bá dẹ̀ ní anybody tí mo sọ̀rọ̀ sí àbí nǹkan pé mo ṣe sọ̀rọ̀ ò dáa, mo tọrọ àforíjì. I don't mean to be rude, but ibi tá a dé yá yìí, a gbọ́dọ̀ gborúro sójú ara wa, a gbọ́dọ̀ fi ata sójú ara wa. Petition náà sáyìn. Àbẹ́ẹ̀ nìkan tó ṣe sọ wọ́n bá dé yín ká grandson tó ń purọ́, tó ń purọ́, tó ní kíní kan ọmọ ní this and that.
Ẹ ṣeun jàre, Balógun Èkó, tẹ́ jẹ́ ká mọ nǹkan tó wà ní tiẹ̀, tẹ́ fún wa lóòótọ́ ọ̀rọ̀, tẹ́ jẹ́ ká mọ nǹkan tó ṣe. Irọ́ ló ń pa. Bàbá ẹ̀ Bọ́lá Tinubu tó front fún ẹ̀ ìyẹn ṣe dìde bẹ́ẹ̀ kọ́ lọ gbálẹ̀. Òtútù ń sọ̀rọ̀, òtútù sọ pé bàbá òun ní kinní kan ni òun já fún, òun já fún, òun já fún Yorùbá, òun já fún wọn Nàìjíríà. Ó fẹ́ dé kòrú, kò lọ da Àbújá wọn rú bẹ́ẹ̀. Ṣé kò ló jẹ́ kó wá dàrú? Ìgbà tí Balógun Èkó sọ kí ni ẹ̀, mo ní ẹjọ́ sáà kí ni ẹ jẹ́ ká mọ̀ nǹkan ó dẹ̀ wá jáde lónìí. Mo gbọ́ lónìí báyìí ni mo ṣe jáde tí mo ṣe fi àkọlé tòní ṣe pé Yorùbá Nation, a gbọ́dọ̀ mọ ibi tí à ń lọ. Láìpẹ́ láìpẹ́ láìpẹ́, 777 àgbà. Láìpẹ́ rárá nínú ọdún yìí àgbà limba 777 àgbà. Ẹ jẹ́ kí gbogbo wa wọlé àdúrà. Nǹkan kíkan tẹ bá mọ̀, ẹ gbẹbẹjẹ tó bá bó ń ṣẹ̀ṣẹ̀ ní ẹ fi gbàdúrà. Tó gbé mùsùlùmí ní ẹ gbàdúrà, Kìrìsìtẹ́nì ní ẹ gbàdúrà, and those in the esoteric organization, bóyá ẹ kàńkà ni, bóyá Krishna ni, bóyá gbogbo ẹ ní Hare Krishna, gbogbo ẹ, whatever tá a bá believe in. White Eagle, whatever you believe in, ẹ jẹ́ ká gbà yá ìpọ̀. You got to get out. Ah, ní jagun ogun dẹ̀ ti yí wa ká. We have to get out of this mess tá a bára wa láti ní 1914. Alábàá làbá káàkiri tẹ sọ pé sign petition tó lẹ sign. Ṣé petition ló máa mú wa kúrò ń bẹ́? Ẹni ìgbà tó ti plant gbogbo ọmọ wọn káàkiri NUN, tẹ bá débẹ̀, àwọn náà wà ń bẹ̀. Kí lẹ̀ ń wò? Tẹ sọ pé ń já fún president, já fún president. Ẹ ibo náà fi Yorùbá sí ń bẹ̀? Ibo ni Yorùbá wà? Lẹ Adésínà fi ṣe mínísítà kìíní ẹ̀ náà lẹ dìtẹ̀ mọ́ arábìnrin yẹn tó lè kúrò bẹ́ẹ̀, tó dẹ̀ tó gbé kúrò bẹ́ẹ̀, tí ó dẹ̀ fi Yorùbá sí, tó jẹ́ pé Fúlàní ló fi sí padà. Alábàáwò là ń bá káàkiri tí ìpàdé òye wa. A ní ká kúrò bẹ́ẹ̀, ká dá dúró, ká lè jàǹfààní gbogbo tá a ti ń jẹ before 1960, after 1960, ká tó dé 1960. Ẹ̀ mọ́ nǹkan tá a ti ní dání tán ni. Níbo la ti rówó ṣe ń gbà yẹn? Ẹ sọ pé Dangote, Dangote kìíní kan wọ́n bá sí plant lẹ́kọ̀ọ́. Tí wọ́n bá ṣe fertilizer tó bo náà kó lọ. Sìmẹ́ntì tó ń là foreigner tó gbà náà, foreigner yìí, sìmẹ́ntì yẹn bí ó rọjú ju nǹkan tí Dangote ń tà báyìí lọ. Price táwọn ará ń sáré yàtọ̀ price tó ń rà lókè ọ̀yà. Àwọn kọ́lé ní báwa là ń kọ́lé ilé ló ń bìlì lórí tó jọ tó jẹ́ yẹn. Ìgbà tán ní lo sìmẹ́ntì tó dáa fún tí blọọkì báyìí tẹ bá dọ̀mọ́lẹ̀ fún gbogbo ẹ máa fọ́ ni. Ẹnì kẹ́ ń jà fún pé kò lórí Bọ́lá ni. Bọ́lá wo ló fẹ́ ṣe? Ń kí ló fẹ́ ṣe? Ẹ́ kí ló fẹ́ ní bẹ́ẹ̀? Adéyínká grandson onírògbò ẹ̀ ṣíwọ́ rẹ̀ wọ́ Nàìjíríà wọn ṣe Yorùbá, ó dẹ̀ gbé babaláwo lọ sí kóòtù pẹ̀lú àṣẹ, pẹ̀lú gbohùngbohùn. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. A gbọ́dọ̀ mọ ibi tá à ń lọ, àwa Yorùbá. Let's speak with one voice. Let's jẹ́ ká mọ ibi tá à ń lọ. Arábìnrin, iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́ yẹn, iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́. Gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ Yorùbá níjọba ló wà Ọ̀ṣun bí petition níbo ló petition lọ tí àwọn Fúlàní ti wà bẹ́ fún wọn. Bàbá bàjẹ́, má gbàgbé kan tẹ́ kọ́ sọ o pé à ń ṣẹrú dáadún ṣẹrú nílé. Ọlọ́run la fi bẹ̀yìn tọ́bí condition yẹn náà fi gbé olóyè jáde kó má bàa sọ̀rọ̀. Ẹ pàpà condition yìí dára àtọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, kò ní bẹ́ẹ̀ nẹ́.
Benin náà yẹn náà ló lè máa sọ̀rọ̀. Ẹ má gbé project àníkẹ́ ṣe ní Benin o, our first embassy in the world. Ẹ gbàgbé ti London yẹn, ti London yẹn ti gbà lọ́wọ́ wa. Ọlọ́run àkólọ́wọ́ á kó padà. Ẹ jẹ́ kí gbogbo ẹ máa lọ, ẹ jẹ́ kó máa lọ, kí gbogbo aráyé mọ̀ pé Yorùbá tuntun ti dé. Kí lẹ ń sọ fún wa yìí? Gbogbo nǹkan tá a lọ tó lọ yẹn, jẹ́ kó lọ. Ọlọ́run nílọ́pọ̀lọpọ̀ Ọlọ́run máa kó padà wá fún wa. Yes, tá a la ikú kan. Ìjọba táwọn òyìnbó gbé fún wa, ìgbàgbọ́ tàbí sọ́rí, ìgbàgbọ́ táwọn òyìnbó gbé fún wa, ìgbàgbọ́ àgbẹ̀yìnká ni. Ìgbàgbọ́ tiwa, ìgbàgbọ́ kó nǹkan sápò ni. Pásítọ̀ nílùú òyìnbó wọ́n ń ṣiṣẹ́ ni. Pásítọ̀ tí yóò ní ṣiṣẹ́ sọ pé Ọlọ́run ló rán yín iṣẹ́. Ẹ máa fi lu jìbìtì káàkiri ilẹ̀. Ẹ máa lo gbohùngbohùn agbóhùn gbogbo ìlú àfọ̀ṣẹ́ lu gbóláwọ̀ ẹ̀wọ̀n èèyàn. Anointing water. I was falling to the victim too. Tèmi náà lọ sí tíbi jẹjọ àgbà kan tí mo lọ ra anointing water tán sọ gbọ́ àti rọ́gbù ló pa. Abẹ́rẹ́ bó ṣe kú tú ẹ́. Ẹ jọ, Ọlọ́run bá la fi bẹ̀ wá o. Ọlọ́run bá la fi bẹ̀ wá ká mọ ibi tá à ń lọ. Tá a bá mọ ibi tá à ń lọ, ìgbà mélòó la máa fi develop? 5 good years. Ẹ wo àwọn àgbo wa, ẹ wo gbogbo, ẹ wo nǹkan heritage ń ṣe ní London. Ṣé tó bá pélé ló ní ṣe kíní ẹ yìí kò ní rọjú ọwọ́ gbogbo àwọn èèyàn tó ń ṣe kíní alẹ́ ka gbogbo nǹkan tó yẹ pé míì tó yẹ pé wọ́n á ti sọ pé kíní wáyé tí ò jẹ́ pé kò ní, tí ò ní nǹkan tó lè lò sí. Akọni kan lọ àgbò tó àwọn ìgbà máa bí lọ́wọ́ ẹ pé bọ̀ báwo ló ṣe ṣe kíní this and that. Ó wà ní London, ẹ lọ bèèrè lọ́wọ́ ẹ bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo àwọn alágbo wa káàkiri. A lè develop kíní acupuncture. Kí làwọn yẹn ṣe, àwọn acupuncture tó ń lò? Táwa náà bá ti gbogbo kíní yẹn, ṣe bí wọn náà bàbá kan wà tẹ́tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n máa ń la ọnú èèyàn pẹ̀lú ọbẹ̀ native, ọbẹ̀ àwọn kíní wá gbà yẹn. Gbogbo agbára yẹn ti ń lọ ṣe wọ́n ṣẹ̀yìn. Ẹni ẹ̀fẹ́ gbébọn, ìbọn wo láà ní gbébọn? Ọgbọ́n la máa lò. Ọgbọ́n gbọ́dọ̀ ju agbára lọ ni. Ẹ má jẹ́ ká mọ bí tá à ń lọ jẹ́. Ẹ jẹ́ ká wà lẹ́yìn bàbá Adéníran, ẹ jẹ́ ká wà lẹ́yìn bàbá Bánjí Akíntóyè, ẹ jẹ́ ká wà lẹ́yìn bàbá wa olóyè Sunday Igboho. Ọlọ́run fi iṣẹ́ ìran Sunday Igboho ni o, òun ló gbà wá nípa kan báyìí. Gbẹ̀jí ẹ̀ sùn. Ẹ sọ pé lórí ẹ̀ onítìrí onítìrí wò àwọn oníjìbìtì gbogbo. Wọ́n front fún wọn ni wọ́n mọ nǹkan tó ń ṣe náà. Tó bá lẹ́nì kankan nínú wọn tó jẹ́ pé ó fọ olóyè jáde pé kó má sọ̀rọ̀ mọ́, nǹkan tó ń ṣe ò dáa. Kọ́ bá tiẹ̀ sọ̀rọ̀ báyìí, gbogbo àwọn tó wà nígbà ẹ̀, gbogbo jìjìjì máa bá wọn ni. Gbogbo wọn ló máa sá lọ, gbogbo wọn ló máa sá kúrò ńbẹ̀. Ẹjọ́ Ọlọ́run bá mọ̀ bí ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. A gbọ́dọ̀ mọ ibi tá à ń lọ. Ẹ́ Balógun Èkó, ẹ ṣeun o. Pẹ̀lú bá ṣe dí pẹ̀lú Adéyínká grandson. Bàbá olóyè Tinubu yẹ dìde bẹ́ẹ̀ kó lọ gbà kalẹ̀ lọ́wọ́ ẹ̀, kó lọ sí London bẹ́ẹ̀ kó lọ gbà kalẹ̀. Èèyàn tí nǹkan tí wọn bá máa kọlu lówó tálákà ló ti gbọ́dọ̀ kọ́. Ṣé ẹni tó bó bá débẹ̀ tó máa fún wa ní Yorùbá Nation? Ẹni tí ò mọ nǹkan tó ń ṣe, òun máa jẹ, òun máa débẹ̀. Ẹ̀yin ọmọ, ẹ lọ jókòó, màá kọ́ sí president tèmi náà kẹ́yìn tó wá jíjí. Kò sọ nǹkan kan tó máa ṣe tó bá débẹ̀. Ṣé náà ni, ṣọ́nà ni, ṣómi ni? Wọn ló ṣe nǹkan lẹ́kọ̀ọ́. Ṣé bẹ́ẹ̀ kò ṣe rí nìyẹn gbọ́n pẹ̀lú ọ̀dọ̀ tó ń lọ?
Ọlọ́ba láfi bẹ̀rẹ̀, jẹ́ ká mọ bí náà lọ. Ẹ jẹ́ ká mọ bí náà lọ. Àsíá kínní nìyẹn o. Àsíá Yorùbá Nation ó ń fẹ́ lẹ́lẹ́ ní. Ìyá ẹ̀ ló kọ́kọ́ kọrin yẹn ní New York. Janet Ògúndípẹ̀ Fáṣakin Barrister tí ó ń jó rẹ́rẹ́rẹ́ bá mo ní ta ni arábìnrin yìí ló wọn yàn sọ pé petition tó wá pé irú ẹ̀ ló tẹ tó wá pé àwọn náà tẹ̀ sọ bẹ́ẹ̀ yìí ká là tẹ̀lé wọn. Wọn ló ní tìrì bolo ní tìrì wá bolo ní tìrì yẹn gbé ká ò rí ní àrí ní àrí ní rálì kankan rí nà. Ọba dẹ̀ sọ̀rọ̀ yẹn, kò ní sọ̀rọ̀ gbò, kò ní sọ̀rọ̀ bàbá Akíntóyè, kò ní sọ gbogbo ẹ̀ la máa front. Ta ló rán jẹ́? Wọn nínà náà tún dídán tún sọ, wọn tún sẹ́yìn pé kinní kan ní ọ̀rọ̀ petition ṣé máa gbójú pé sọ́nà méjì bẹ́yẹn. Wọn á ní kan lówó authentic kan wọ̀ authentic kinní kan ò ṣe. Ní òlè kò lè tí nǹkan kan tá a lè rí lára petition yẹn, gbàgbé ẹ̀. À ń kakọ́ ní ààbò gbọ́dọ̀ kọ́kọ́ wà nulẹ̀ náà. Ẹ sọ pé sign petition, wọn pààyàn káàkiri. Àwọn èèyàn lè lọ sí kinní. Ọlọ́run ti gbóhùn wà. Ọlọ́run ti gbẹ̀bẹ̀ wọ́n ti dá Yorùbá Nation ilé. Síbi àgbélébù Olúwa jọba mi. Kí lẹ sọ fún wa yìí? Lábòkun gbà mí síbi àgbélébù. Olóyè, Ọlọ́run fi iṣẹ́ ìràn yín ni, kò sí nǹkan tẹ́lẹ̀ bá nílé fi ṣe. Làwa ní bàbá nídàárò ìtùníláradá àgbọ̀ òun ti Jésù. Dídùn lórin sí wa ní ahọ́n jùlọ ní Yorùbá Nation. Wọn fẹ́ gbọ́ Yorùbá Nation, jẹ́ ká máa sọ fún wọn gbájú náà lọ. Àbẹ́ni kankan ni wọ́n ṣe di àṣọrí ni wá, a lè dágbó ṣe. A lè dágbó wa ṣe, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe. Ó ti fi tú wa káàyàn kàn wá kú láyọ̀nù orí rẹ̀ kì wá lára. Nǹkan tá a wá sọ fún wa lónìí nìyẹn. Tá a wá sọ lónìí nìyẹn, ṣé Yorùbá Nation, no going back. Jà. Àmín. No going back. Thank you very much. Nǹkan tá a ní ká sọ fún wa lónìí nìyẹn, ṣeun. Yorùbá Nation now. Thank you very much. Ẹ ṣeun o.